Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà Olúrẹ̀mí Tinubu ló ti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ìyàwó olóògbé gómìnà àná Olúwarótìmí Akérédolú. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Shehu Sani ló ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gómìnà tuntun ní ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa ló ti ṣe ìlérí láti tọ ipasẹ̀ rere tí gómìnà àná olóògbé Rotimi Akeredolu gbé sílẹ̀. Olùyà iléeṣẹ́ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé àwọn ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà Yorùbá Nation àti ẹgbẹ́ IPOB ni wọ́n jẹ́ ìdúkokò ńlá sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ará ọmọ orílẹ̀‐èdè South Korea méjì tí wọ́n jí gbé lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gba òmìnira. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àbájáde èsì ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè DR Congo ni wọn yóò máa kéde lọ́jọ́ àìkú Sunday. Lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìlérí àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi ìdíje AFCON. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà aṣòfin Olúrẹ̀mí Tinubu ló ti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí ìyàwó olóògbé gómìnà àná ní ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú Betty Akérédolú ní ilé ìgbé wọn tó wà ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni ìyàwó ààrẹ ti sọ dímọ̀ pé olóògbé náà ló jà pìtàpìtà láti wà láàyè, ṣùgbọ́n gbogbo rẹ̀ ló yé Ọlọ́run àti pé orílẹ̀‐èdè Nàìjíríà ti pàdánù ènìyàn gbòógì. Bákan náà ló rọ ìyàwó olóògbé náà láti mọ́kàn pẹ̀lú àdúrà pé kí Ọlọ́run dúró tì wọ́n nígbà tó lè yé. Ẹni tó sọ̀rọ̀ lórúkọ mọ̀lẹ́bí, ẹni tí ń ṣe ẹ̀gbọ́n sí olóògbé ọ̀mọ̀wé Olúwọlé Akérédolú sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ohun tó dunni jọjọ dé inú eegun ní ìpapòdà gómìnà àná. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ ìyàwó ààrẹ Olúrẹ̀mí Tinubu, ìyàwó igbákejì ààrẹ Hajiya Nana Shettima pẹ̀lú àwọn ìyàwó aṣòfin tó fi mọ́ àwọn ìyàwó gómìnà ìpínlẹ̀ tó fi mọ́ àwọn ènìyàn mìíràn tí wọ́n jẹ́ ìyàwó alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà fún àbẹ̀wò wọn sí ẹbí olóògbé gómìnà àná ní ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú, ẹni tó jáde láyé lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí lẹ́ni ọdún 77. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Shehu Sani ló ti pa ìkìlọ̀ fún àwọn tó ń bu ẹnu àtẹ́ lu ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ wọn gànà káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ apá àríwá orílẹ̀‐èdè yìí. Ó ní ìwà àwọn ènìyàn lápá àríwá ni wọ́n ti fi ààyè gba bí ètò ààbò ṣe rí lásìkò yìí lásìkò ìṣèjọba ọdún 8 ààrẹ àná Muhammadu Buhari. Ní báyìí lọ́wọ́ pariwo sókè sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti bá wọn wá ojútùú sí ètò ààbò tó ti wọ́ wá láti ibi ìṣèjọba ààrẹ àná. Aṣòfin Shehu Sani ló fi ọ̀rọ̀ yìí léde nípasẹ̀ ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook pé kò tọ́ sí wọn lẹ́nu láti máa bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí. Ó ní tí wọ́n bá rántí dáadáa, àwọn tó wá láti apá àríwá ni wọ́n di ipò gbòógì mú lẹ́ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, ó ní kí àwọn ará àríwá lọ wá ojútùú sí ìṣòro ètò ààbò tí wọ́n kojú lọ́wọ́ yìí lọ́wọ́ ara wọn, kí wọ́n sì fi ààrẹ Bọ́lá Ahmed Tinubu sílẹ̀ lọ́rùn.
Gómìnà tuntun ní ìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwa, ló ti ṣe ìlérí láti tọ ipasẹ̀ rere tí gómìnà àná olóògbé Olúwarótìmí Akérédolú tó fi sílẹ̀ sáyé lọ, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ayẹyẹ àbẹ́là títàn tí wọ́n ṣe láti fi bu ọlá fún olóògbé náà, èyí tí ẹgbẹ́ àwọn amòfin ní orílẹ̀-èdè Nàìjíríà NBA ṣe agbátẹrù rẹ̀. Níbẹ̀ ló ti ṣe àpèjúwe olóògbé Olúwarótìmí Akérédolú gẹ́gẹ́ bí oníwà adarí rere, ẹni tó fi ara jì fún gbogbo iṣẹ́ àti àwọn ará ìpínlẹ̀ Ondo. Lucky Ayédàtiwa ṣe ìlérí sí iwájú láti parí gbogbo àwọn àkànṣe iṣẹ́ àti láti tọ gbogbo ìpasẹ̀ rere tí gómìnà àná olóògbé Olúwarótìmí Akérédolú tí ó fi lélẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Lákòótán ló pè fún àdúrà àtìlẹ́yìn fún ìṣèjọba tuntun tó ti gbìnàyà ní ìpínlẹ̀ Ondo. Olùyà iléeṣẹ́ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé àwọn ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, àti ẹgbẹ́ IPOB ni wọ́n jẹ́ ìdúkokò ńlá ní apá gúúsù ìwọ̀ oòrùn àti gúúsù ìlà oòrùn ní ọdún 2023. Bákan náà ló sọ di mímọ̀ pé ìwà jíjí epo, ẹgbẹ́ òkùnkùn àti ìwà ìdàlúrú ló ti wà ní apá gúúsù gúúsù orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 2023. Adarí ẹ̀ka ètò ìpolongo fún iléeṣẹ́ ètò ààbò náà, Ọ̀gágun Edward Buba, ló fi ọ̀rọ̀ yìí léde láti ìlú Àbújá pé àwọn ìgbésẹ̀ ìdúkokò lórílẹ̀‐èdè Nàìjíríà ní àwọn èròjà ogun tó ń kó wọlé láti ẹnu ààlà bọ́dà ṣe agbátẹrù rẹ̀, àti pé ní apá gúúsù ìwọ̀ oòrùn, ìpè fún Yorùbá Nation ló jẹ́ ìdúkokò gbòógì, nígbà tí ẹgbẹ́ IPOB jẹ́ ìdúkokò ńlá ní apá gúúsù ìlà oòrùn, tó fi mọ́ bí ìwà ọ̀daràn bí ìjínigbé, ìdígunjalè, ìkọlù lọ́nà àìtọ́, èyí tó jẹ́ ìdúkokò ní apá ẹkùn mẹ́fà ní orílẹ̀-èdè Nàìjíríà. Bùbá ní àwọn iléeṣẹ́ ìbílẹ̀ tó ń pèsè èròjà ogun ní àwọn arábí yìí ni wọ́n gbọ́kànlé láti máa bu omi rin ìwà ìdúkokò wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn. Àwọn ará ọmọ orílẹ̀-èdè South Korea méjì tí wọ́n jí gbé ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn ní ìpínlẹ̀ Rivers lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gba òmìnira, gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèrè ní ìlú Seoul ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta òní. Wọ́n ní àwọn ọmọ orílẹ̀-èdè Korea méjì ni wọ́n jí gbé lọ́jọ́ 12 oṣù kejìlá ọdún yìí. Àwọn méjì náà ló jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń báni kọ́lé àti ṣiṣẹ́ ojú ọ̀nà, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìròyìn ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àwọn aláṣẹ orílẹ̀-èdè South Korea ló ti rí wọn gbà padà lọ́jọ́ Ẹtì Friday, pé ipò tó dára ní ètò ìlera wọn wà báyìí. Bákan náà ló ti mú wọn lọ sí yàrá àyẹ̀wò fún ìtọ́jú, nígbà tí wọ́n ti bá àwọn mọ̀lẹ́bí wọn sọ̀rọ̀ láti fi wọ́n lọ́kàn balẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti orílẹ̀-èdè South Korea. Iléeṣẹ́ náà sọ di mímọ̀ pé wọ́n gba òmìnira nípasẹ̀ ìṣèjọba orílẹ̀-èdè South Korea àti iléeṣẹ́ tí wọ́n ń bá ṣiṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, iléeṣẹ́ ọlọ́pàá àti àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́, nígbà tí wọ́n dákẹ́ bóyá wọ́n san owó fún ìtúsílẹ̀ àwọn méjèèjì. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àbájáde èsì ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè DR Congo ni wọn yóò máa kéde lọ́jọ́ Àìkú Sunday ọ̀la, gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè náà ṣe ti sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná, nígbà tí àwọn ènìyàn fi ojú sọ́nà láti mọ ẹni tí ó jáwé olúborí àti ẹni tí yóò dé ipò aláṣẹ náà. Ìròyìn sọ di mímọ̀ pé àkọsílẹ̀ ènìyàn mílíọ̀nù 44 ni wọ́n fi orúkọ sílẹ̀ fún ètò ìdìbò tó wáyé ní ogúnjọ́ oṣù kejìlá láti yàn sí ipò ààrẹ, ipò aṣòfin àti ipò kánsẹ́lọ̀. Bákan náà, níbi tí wọ́n ti ka ìbò náà dé ní ìròyìn ní ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì Friday fi hàn pé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Tshisekedi ni ó ń léwájú pẹ̀lú ìdá 73. Ṣáájú ní ìpalára tí fẹ́ dé bá ètò ìdìbò náà látàrí bí ohun èlò ètò ìdìbò kò tètè dé ibi tí wọ́n lọ lásìkò.
Èyí ló jẹ́ kí àwọn ènìyàn kan kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n má dìbò lọ́jọ́ tí àwọn yìí. Alága àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè DR Congo, Denis Kadima, sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé ọjọ́ 31 oṣù kejìlá ni àwọn yóò máa kéde ẹni tó jáwé olúborí àti ẹni tó tọ́ sí ipò aláṣẹ gẹ́gẹ́ bí ètò ìdìbò náà ti ṣe wáyé lórílẹ̀-èdè DR Congo. Lákòótán, ìròyìn eré ìdárayá. Alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Aṣòfin John Owan Enoh, ló ti ṣe ìlérí àtìlẹ́yìn lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbàámu èròǹgbà wọn láti gba ife ẹ̀yẹ AFCON fún ìgbà kẹrin lórílẹ̀‐èdè Ivory Coast nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Alákòóso John Enoh ló sọ ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta. Ó ní ó sọ di mímọ̀ ní pápákọ̀ ọkọ̀ òfurufú tó wà ní ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, níbàámu bí Jose Peseiro ṣe kéde àwọn agbábọ́ọ̀lù 24 tí yóò máa lò níbi ìdíje AFCON. Òun ní iléeṣẹ́ ààrẹ ló ti ní èròǹgbà àṣírí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà, iyì àti ẹ̀yẹ ló máa jẹ́ tí orílẹ̀-èdè Nàìjíríà bá gba ife ẹ̀yẹ náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà kẹrin ní ilẹ̀ adúláwọ̀. Lákòótán, alákòóso John Enoh ní àwọn tí ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles nígbà tí wọn yóò máa kópa pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn lórílẹ̀-èdè Ivory Coast níbi ìdíje AFCON tí yóò máa gbìnàyà lọ́jọ́ 13 oṣù kínní wọ ọjọ́ 11 oṣù kejì ọdún 2024. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣe àbẹ̀wò ìbánikẹ́dùn sí mọ̀lẹ́bí olóògbé gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, Olúwarótìmí Akérédolú. Aṣòfin àná lórílẹ̀‐èdè Nàìjíríà Shehu Sani ló ti pagi ìkìlọ̀ fún àwọn tó ń bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ètò ààbò. Gómìnà tuntun ní ìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwà, ló ti ṣe ìlérí láti tọ ipasẹ̀ rere tí gómìnà àná olóògbé Olúwarótìmí Akérédolú tó tọ̀ ní ìpínlẹ̀ náà. Àwọn ará ọmọ orílẹ̀-èdè South Korea méjì tí wọ́n jí gbé lórílẹ̀-èdè Nàìjíríà ní ìròyìn ti sọ di mímọ̀ pé wọ́n ti gba òmìnira. Olùyà iléeṣẹ́ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé àwọn ajìjàgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, àti ẹgbẹ́ IPOB ni wọ́n dàbí ìdúkòkò ńlá lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àbájáde èsì ètò ìdìbò tó wáyé ní orílẹ̀-èdè DR Congo ni wọn yóò máa kéde lọ́jọ́ Àìkú Sunday ọ̀la, gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò orílẹ̀-èdè náà ti ṣe fi léde. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ló ti ṣe ìlérí àtìlẹ́yìn lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún tuntun, ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ire o, ire kàbìtì.